And gentlemen, before I go, before I open phone line, ó yẹ wá gbọ́ ilé yìí. Ọlọ́mọ ṣàánú wa. Àmọ́ ní sí ìwà wú. God no go let us misbehave to the person wey go fit kill us yo. Dem say one person wey dey drive bus, one bus driver onídàáfó, ó bá ṣe ó fi bọ́dí rọ́ ọlọ́kadà. Dem say he almost jam the ọlọ́kadà o. Ó kù díẹ̀ kó pa ọlọ́kadà o. Ladies and gentlemen, ọlọ́kadà wá ṣe méní kò ṣe méjì. No wetin the bike man do? Na so the guy drag the bus driver o. E no come beat am for plain ground o, kò lù lórí ilẹ̀ o. Ó wá wọ̀ wọnú gọ́tà la ìlà ìlàlà. Ó wá wọ̀ wọnú gọ́tà ní ìjà bá di ìjà, lèrè di eré onítàǹgọ́ ọba. Ẹ wá wo àwọn àgbàlagbà méjì nínú gọ́tà tán yí bóróbó. Ladies and gentlemen, na so the guy put the driver inside the gutter o. Ó wá dín dundun yà fún ó lù ú bí pé kò lọ́lọ́run. Ó lù bí pọ́lọ̀ kọ́ ló ṣẹ̀dá rẹ̀. Ó fi ìyà jẹ́ bí mọ̀lúù tó kẹ́yìn sí Fúlàní. Ladies and gentlemen, dem say the matter ṣẹlẹ̀ for Onírù Estate for Lagos. Ẹ wá wò wọ́n nù gọ́tà la ìlà ìlàlà. Ọlọ́run, Ọlọ́run. Èkó, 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 Èkó wé ìjèlè, Èkó tó gbolè tó gbọ̀lẹ̀, Èkó arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ, Èkó náà ní wọlé ìtìlẹ̀ ṣẹlẹ̀. Ọlọ́wọ́ ìjà àjàjà aláìníròònú, Ọlọ́wọ́ àgbẹ̀lú wa. Wey God ṣáà dey be with us, 'cause I don't understand this kind thing. Àbíbò làgbàlagbà méjì òsì àwọn yíra wọn báyìí tí wọ́n mọ̀ lura wọn ní gidi gan wọn nífà. Ọlọ́run ṣàánú wa, wọn nínà wá o. Àwa náà ní sẹ́ni tó lè nà wá o. Ọlọ́run ní jẹ́ àṣẹ ẹni tó lè nà wá o. Meanwhile, come and see some of your sisters. Ṣé wá wá àwọn èèyàn yín kan o. Dem say because say dem block some part of the road l'Ékòó because of the president of France wey dey waka pass, Macron. Àwọn èèyàn yín kan, àwọn sister yín kan náà bá lọ sẹ́gbẹ̀ẹ́ títì, náà bá lọ ń yàká sí Macron. Abẹ́rẹ́ nǹkan báyìí, Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o, àwọn ẹlẹ́tanú. This one dey call am ẹlẹ́tanú. Why you go dey yaka to the president of America? Ọmọ tó wá bá wa ṣe tó wá kí wa, sorry, president of France, wọ́n ní wọ́n block ọ̀nà. Ẹ dákun, ẹ ṣe kí ni ẹgbẹ́nu ẹgbẹ́. I don't even know how to talk this kind matter. Leave this guy jare, ṣé na him you go abuse abi na your government? Ẹ fọmọ ọlọ́mọlẹ̀, nǹkan ló kó bá yín o, nǹkan ló bá ti kí ni, nǹkan ló bá tẹnìkan jẹ́. Mo ní mi ò bá tèèyàn jẹ́, ayé mọ́ bá tèmi jẹ́ o. Ò bá tèèyàn jẹ́, ayé mọ́ bá tèmi jẹ́. Ìyá méjì rí sí wa. Ẹ rántí orin yẹn? Ìyá méjì rí sí gàtò ṣé lálàáfíà lẹ́wà balógun kọ́lé.